On the news tonight, federal government takes steps to amend to social economic development. Plus, correspondent examines significance of Maulud Nabi. This is the Nigerian Television Authority, NTA Ado-Ekiti News Tonight. Good evening and welcome. I am Tayo Osho. Muslim faithful today commemorate Maulud Nabi, the birth of Prophet Muhammad. In this report, Ayodeji Ogunshakin takes a look at the significance of the commemoration in Islam.
Eid Maulud is celebrated annually on the 12th day of Rabiul Awwal, the third month of Hijrah calendar, to commemorate the birth of Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam in the holy city of Mecca. This commemoration is meant to honor the Prophet, who is regarded as the zeal of all prophets Allah sent to guide mankind. According to Islamic scholars, the celebration provides an opportunity for Muslims to reflect on the life of the Holy Prophet, his teachings, kindness, compassion, and rules as guides to mankind. The scholars emphasized the need for Muslims to embrace the significance of Maulud Nabi, which provides an opportunity for Muslims to learn about the Prophet's life, character, teachings, and sacrifice.
The annual commemoration of the birth of Prophet Muhammad sallallahu alaihi wasallam, and it serves as the major time for the Muslim Ummah to reflect on the lifestyle of the Prophet Muhammad sallallahu alaihi wasallam. It serves as the major time for we Muslims to reflect on the lifestyle of Rasulullah sallallahu alaihi wasallam. We should emulate our role model. The role model in Islam is Prophet Muhammad sallallahu alaihi wasallam. So he came here to teach us how to practice this Islam. On a good day, every Monday, Prophet Muhammad sallallahu alaihi wasallam used to observe a fast and Thursday. So we should emulate this sunnah.
They want Muslims to deepen their love and respect for the Holy Prophet by studying and following his example, emphasizing good character and strengthening Islamic brotherhood. In Ado-Ekiti, Ayodeji Ogunshakin, NTA News.
The celebration of the birth of Prophet Muhammad offers lessons and serves as a reminder of his exemplary life and enduring virtues of compassion, forgiveness. In a message while extending goodwill to Islamic faithful in the country to emulate these noble virtues and continue to promote peace in homes, communities and the nation, the First Lady praised that the celebration strengthens the bonds of unity and brings renewed hope, peace and blessings to all Nigerians. Residents of Ado-Ekiti stayed away from official duties to mark Eid al-Maulud. Adogbeji Ojegba, who monitored the situation in town, reports that the metropolis witnessed increase in commercial activities.
High vehicular movement was noticeable within Ado-Ekiti as holidaymakers spent time visiting loved ones to share in the spirit of the season. The state secretariat was deserted as civil servants observed the day with their families or visited various fun spots. Buying and selling went on as usual at the popular Ojoba. Some residents said the celebration was an opportunity to reflect on their ways.
I'm wishing them well. I don't really have Muslim friends like that, but I wish them well and I wish they have a nice day.
So good, so far. For our land, bless them, be with them, everybody.
Traders were happy that the day afforded them the opportunity to do brisk business and improve their income.
My Muslim brothers and sisters, happy Eid al-Maulud.
The federal government declared Tuesday, 25th August 2026 as public holiday to mark this year's Eid al-Maulud. In Ado-Ekiti, Adogbeji Ojegba, NTA News.
Linking the northern parts of the country. This is as the Minister of State for Works, Bello Muhammad Goronyo, embarked on an inspection of the failed federal highway, where he hinted that President Bola Tinubu means well for Nigeria on road infrastructure. Kola Adebobuyi reports.
For some time now, The Oye Ilupeju Road, a major gateway linking Ekiti and Kogi states to the northern parts of the country, has become a nightmare for motorists, commercial drivers, farmers and traders. Deep potholes, failed sections, and severe erosion have slowed movement, increased transport costs, and disrupted economic activities along the corridor. The visit of the Minister of State for Works, Bello Muhammad Goronyo, is to assess the damaged sections identified by the technical officers from the Federal Ministry of Works following widespread concerns over the condition of the road. He said the federal government considers appropriate remedial measures to restore the road to a motorable condition, as the situation highlights stranded trucks and severe disruption to commercial activities on the federal highway. The minister hinted that President Bola Tinubu means well for Nigeria on road infrastructure, hence the decision to intensify efforts on construction and reconstruction of the nation's roads.
And fix this road within record time. And that is why we are here. And we want to appeal to all the people concerned that they should be patient with us. And we will make sure that we put this road to use very, very soon.
Some road users commended the government's response and appealed for the prompt commencement of rehabilitation to enhance interstate transportation.
Driver here is here since day for yesterday, 3 days, 4 days, the thing, 7 days. Like me now, exactly, I'm here since 4 days ago. Okay, this road now, we need help. May they help us repair this road. Please, driver are suffering.
The team was also on an on-the-spot assessment of Efon Alaye Erinmo Road in Ekiti State, based on the deplorable condition of the road to ascertain the needed urgent intervention towards alleviating the sufferings of the people plying the route. Various roads inspected remain strategic federal routes in the region, with respondents believing that timely intervention will improve safety, ease transportation, and boost economic activities across Ekiti and neighboring states. In Ado Ekiti, Kola Adebobuyi, NTA News.
We'll pause.
They say breakfast is the most important meal of the day. But when someone matters to you, breakfast for them is never just a meal. It's a Peak breakfast. Creamy, nourishing, as the ideal to keep them nourished and ready for each day. Peak. Reach for your peak.
Many thanks for staying with us. Ekiti State Governor Biodun Oyebanji has approved the appointment of Mrs. Titilayo Olarike Olayinka as the new Accountant General of the state. The appointment, which is with immediate effect, came barely 24 hours after her retirement as Accountant General, Permanent Secretary in the State Civil Service upon attaining the mandatory retirement age of 60. Olayinka served meritoriously as Accountant General of the state between November 28, 2019 and August 24, 2026. Her appointment underscores Governor Biodun Oyebanji's resolve to engage highly competent hands to man strategic positions as preparations for his second-term administration gather momentum. A fellow of the Institute of Chartered Accountants of Nigeria, FCA, and associate member, Chartered Institution. She has extensive experience in the private sector, public sector, and international development. Olayinka, in a new role, has the mandate of the governor to set up a comprehensive training program for accountants across the state civil service aimed at enhancing professional capacity. With the appointment, Ekiti State has joined other states, including Enugu, Osun, and Akwa Ibom, that have engaged seasoned retired accountants general to head the important office of the Accountant General of the state. The Elemure of Emure Ekiti, Oba James Ajiboye, has affirmed his determination to transform the town and project the cultural heritage of the ancient community to the outside world. Oba Ajiboye said this during a special interview at his palace in Emure Ekiti. Ayodeji Ogunshakin reports.
Fondly called Emure Ulewa, meaning home of beauty, Emure Ekiti is a historic Yoruba town of about 45 kilometers away from Ado-Ekiti, the state capital.
His royal lineage is traced back to Ile-Ife through a descendant of Oranmiyan, who founded the kingdom about 1300 AD after migrating through various settlements. Emure Nijaloke, as called by many like other Yoruba towns, has series of cultural and traditional heritage, among which is Yam Festival, Masquerade Festival, among others, that project and promotes the culture and traditional heritage of the ancient town. After 1 year of Oba James Ajiboye on the throne, there have been series of transformations at the palace and the town, which the monarch attributed to the support of his subjects and determination to project and promote the ancient town.
Like the English calendar, we have January to December. Certainly everybody knows that January 1, you have the new year. Everybody will celebrate. But the Yam Festival is the beginning of our own calendar. That is the time the monarch will celebrate the Yam Festival. So it is the beginning of our new year. Without being told, you will see that this place has genuinely transformed, because I'm from outside and I'm a social person. I'm a lover of good things. Whatever you want to do in this life, you must first of all plan yourself. Because before I come to the throne, I've written what I want to do. I consulted an architect in my heart. I consulted the surveyor in my heart, the builder, everything. So within myself, I jot down all what I want to do, and I've been following it. So at least to make sure that, because this
Among other plans of the monarch towards showcasing the town is the planned annual Gbagede Ulewa to replace the annual Emure Unity Day to further bring the town to limelight.
Is to showcase your ability, your strength, your limitation. So now we change it as Gbagede Ulewa, where everybody will come and show his face, strength, culture, the food, the norms, and the culture of the area that we promulgate ourselves to the world, that really the Ulewa is a special thing to us, for others to learn from.
Ọmọ ẹlẹ́mùrè mi bòṣòro, ọmọ ẹlẹ́mùrè máa wọ́wọ́ júṣú, ọmọ kékeré gùn bẹ̀rẹ̀ orò, ó mú kòkó kékeré salábòrò jẹ lálùpẹ́.
Lórí àmọ̀sán o. Lórí àmọ̀sán o. Lórí àmọ̀sán o. Lórí àmọ̀sán o.
A community leader, Chief Emmanuel Oluwadare, explained the various age-long traditional festivals in the town and their significance to the ancient community. Oba Ajiboye, who says there are better days ahead for the town, prayed for the good of the sons and daughters of Emure Ekiti, both at home and diaspora, and also urged them to contribute their quota to the development of the town. From Emure Ekiti, Ayodeji Ogunshakin, NTA News.
That's our package. Many thanks for watching. Do stand by for the translation in Yoruba. Good evening.
Ìròyìn rèé, ẹ wá gbọ́, ẹ wá tẹ́tí ẹ gbọ́, ìròyìn tó gúnrégé tí kò lẹ́jà ń bá kan nínú láti iléeṣẹ́ NTA 5 Àdó Èkìtì wá. Ìròyìn ayọ̀ ní tiwa, kò pẹ́ bí bẹ́ẹ̀ ni kì í lé kúlábùlà kò já létí o, ẹ̀mí ti búra kí ẹ gbọ́ ògidì ìròyìn. Bó bá ṣe rí la ó sọ. Ìròyìn rèé.
Nínú ìròyìn alẹ́ òní, ìjọba àpapọ̀ gbé ìgbésẹ̀ láti ṣàtúnṣe ọ̀nà Ọ̀yẹ́ sí Ìlúpéjú Èkìtì. Orí adé ti Èmùrè Èkìtì ṣàtúnrí ìkarabọ̀ rẹ̀ sí ìdàgbàsókè ìlú. Àti pé aṣojúkọ̀ròyìn ṣàgbéyẹ̀wò pàtàkì Maulid Nabi. Ẹ káalẹ́, ẹ kúṣẹ́ òní, ìròyìn la mú wá fún yín láti iléeṣẹ́ NTA Adó Èkìtì. Bùnmi Adéwùmí lórúkọ tèmi. Àwọn Mùsùlùmí lágbàáyé sàmì sí ọjọ́ ìbí òjíṣẹ́ Muhammad lónìí.
Nínú ìròyìn yìí, Ayọ̀dèjì Ògúnṣakin ṣàgbéyẹ̀wò pàtàkì àyájọ́ ọjọ́ náà. Ẹ tẹ́tí sí àtúpalẹ̀ rẹ̀.
Gbogbo ọjọ́ 12 nínú oṣù Rabiul Awwal ni wọ́n máa ń ṣe ọdún Eid Maulud, léyìí tí ó jẹ́ ọdún láti ṣe àpèsè ọjọ́ ìbí òjíṣẹ́ Muhammad. Àyájọ́ yìí ni wọ́n gbé kalẹ̀ ní ìbọlá fún òjíṣẹ́ tí wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tí ó fún ojúṣe rẹ̀ sí ìtọ́ ọmọ ènìyàn. Àwọn aṣáájú ẹlẹ́sìn ló tẹ́ ń pẹ̀lú ìrètí tó fi yẹ káwọn ṣẹ̀kọ́ lára òjíṣẹ́ Muhammad, ìgbé ayé rẹ̀, ìwàsí rẹ̀, ẹ̀kọ́ rẹ̀ àti ìfaraẹnirúbọ tí ó ṣe.
Maulud Nabi, so bó ṣe lè ṣẹ̀mí ayé. So nígbà tó wà láyé, ó máa ń gbàwẹ̀ ní every Monday and Thursday every week. Wọ́n mì pé in every month ó máa ń gbàwẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́jọ lóṣù, apart from Ramadan. So a jẹ́ kó move closer sí Ọlọ́run, a jẹ́ kó tẹ̀lé pé máa sáfẹ́ṣẹ̀.
Mo fẹ́ káwọn mùsùlùmí ó túbọ̀ jìnnà sí nínú ìfẹ́ wọn sí ìbọ̀wọ̀ fún òjíṣẹ́ Allah nípa kíkọ́ ẹ̀kọ́ nínú Kùránì. Dúródọ́lá ó jábọ̀ ròyìn.
Àwọn olùgbé ìlú Adó-Èkìtì ni wọn kò ṣiṣẹ́ ọ́fíìsì àti iṣẹ́ ojoojúmọ́ wọn láti ṣe ayẹyẹ Eid Maulud. Adógbèjì Ọ̀jẹ̀gbà, ẹni tí ó ṣàkíyèsí bí nǹkan ṣe rí ní ìlú, ròyìn pé ìgbòkègbodò àwọn òǹtajà rẹ̀. Kálọkábọ̀ ọkọ̀ ni ó pele sí ní ìlú Adó-Èkìtì ní bí àwọn ará ìlú ṣe lo ààyè ìsinmi wọn ní bí wọ́n ṣe lọ ń kí àwọn olólùfẹ́ wọn láti ṣàjọyọ̀ àyájọ́ ọjọ́ ìbí òjíṣẹ́ Muhammed. Olú ilé-iṣẹ́ ìjọba ti ìlú Adó-Èkìtì ni ó wà ní títìpa ní bí àwọn òṣìṣẹ́ ìjọba ṣe lo ọjọ́ náà pẹ̀lú àwọn ẹbí wọn àti láti ṣàbẹ̀wò sí àwọn ibi ìgbafẹ́. Káràkátà ni ó wáyé ní ọjà ọba bí àwọn ọjọ́ yòókù. Àwọn tí wọ́n bá ikọ̀ròyìn NTA sọ pé àyájọ́ ọjọ́ náà fún wọn ní àǹfààní láti ronú lórí ìwà àti ìṣe wọn. Ìjọba àpapọ̀ ti gbé ìgbésẹ̀ láti ṣe àtúnṣe àwọn ibi tó ti bàjẹ́ lójú pópónà Ọ̀yẹ́ sí Ìlúpéjú Èkìtì tó so apá àríwá orílẹ̀-èdè náà pọ̀ mọ́ àwọn agbègbè mìíràn. Mínísítà kejì fún ọ̀rọ̀ iṣẹ́ òde Bello Mohammed Goronyo ṣàyẹ̀wò ọ̀nà ọ̀hún níbi tó ti sọ pé Ààrẹ Bọ́lá Tinubu ní èrò rere fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ìdàgbàsókè àwọn ohun èlò amáyédẹrùn. Kọ́lá Adébọ̀búyì ló jábọ̀, ẹ tẹ́tí sí àtúpalẹ̀ rẹ̀.
Láti ìgbà díẹ̀ sẹ́yìn ní ọ̀nà Ọ̀yẹ́ sí Ìlúpéjú, tí ó jẹ́ ọ̀nà tí ó so ìpínlẹ̀ Èkìtì mọ́ ìpínlẹ̀ Kogi àti àwọn ìpínlẹ̀ míì ní apá àríwá orílẹ̀-èdè yìí, ni ó ti wà ní ipò tí kò dára tó, léyìí tí ó ń mú ìnira bá àwọn olùrìnà, àwọn arìnrìn-àjò, àwọn àgbẹ̀ àti àwọn ọlọ́jà. Níbi àwọn kòtò gegele ti ṣe wà ní ojú pópónà náà tí àgbàrá sì ti gbé àwọn ibòmíì lọ, léyìí tí ó ń mú ìnira bá kálọkábọ̀ lórí ọ̀nà ọ̀hún. Àbẹ̀wò mínísítà kejì fọ́rọ̀ iṣẹ́ òde Bello Mohammed Goronyo ní láti wo àwọn ibi tí ó nílò ìdásí ní kíákíá lójú pópónà náà látàrí ìpè àwọn ará ìlú láti kí ìjọba ó dá sí ọ̀nà náà. Ó sọ wípé ìjọba àpapọ̀ ni yóò gbé ìgbésẹ̀ láti tún àwọn ibi tí ó bàjẹ́ lójú pópónà náà ṣe, léyìí tí kò mú kí ó rọrùn fún àwọn ọkọ̀ àjàgbé àti àwọn ọlọ́kọ̀ míì láti kọjá. Mínísítà ń jẹ́ kí ó di mímọ̀ wípé Ààrẹ Tinubu ni ó ní àfojúsùn tí ó dára láti mú ìtẹ̀síwájú bá àwọn àkànṣe iṣẹ́ ọ̀nà, èrèdí ìpinnu àti ṣe àwọn àkànṣe iṣẹ́ ọ̀nà káàkiri orílẹ̀-èdè yìí. Lára àwọn òǹlònà ni wọ́n kan sáárá sí ìjọba fún bí wọ́n ṣe dá sí ìpè wọn ní kíákíá. Wọ́n wá pàrọwà kí wọ́n tètè ṣe àtúnṣe àwọn ibi tí ó bàjẹ́ ní ojú ọ̀nà náà kí ó bàa lè rọrùn fún àwọn arìnrìn-àjò. Ikọ̀ ọ̀hún ni ó tún ṣe àbẹ̀wò sí ọ̀nà Ẹ̀fọ̀n Aláyè sí Ẹ̀rìnmọ̀ láti wo àwọn ibi tí ó ti bàjẹ́ ní ojú pópónà náà láti mú àdínkù bá ìnira tí àwọn arìnrìn-àjò ń kojú. Àwọn onírúurú ọ̀nà tí ikọ̀ ọ̀hún ṣe àbẹ̀wò sí ni wọ́n jẹ́ àwọn ọ̀nà ìjọba àpapọ̀ tí ó wà ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn tí wọ́n bá ikọ̀ ìròyìn sọ̀rọ̀ gbàgbọ́ wípé bí wọ́n bá tètè dá sí àtúnṣe àwọn ọ̀nà náà, yóò fi òpin sí ìnira tí àwọn arìnrìn-àjò ń kojú bí wọ́n bá ti ń rìnrìn àjò. Bákan náà ni yóò mú ìtẹ̀síwájú bá ọrọ̀ ajé àti Kálọkábọ̀ láàrin ìpínlẹ̀ Èkìtì sí àwọn ìpínlẹ̀ àmúlégbè rẹ̀. Táyọ̀ Ṣọwọ́ ló ṣàtúpalẹ̀ ìròyìn.
Gómìnà gẹ́gẹ́ bí aṣírò owó àgbà ti ìpínlẹ̀ yìí. Ìyànsípò ọ̀hún tí ó fẹsẹ̀ múlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn tí kò ju wákàtí 24 lẹ́yìn tí ó fẹ̀yìntì gẹ́gẹ́ bí akọ̀wé àgbà àti aṣírò owó àgbà nínú iṣẹ́ ìjọba léyìí tó pé 60 ọdún, léyìí tí ó jẹ́ ọjọ́ orí ìfẹ̀yìntì tí ó jẹ́ dandan. Ọláyínká ló ṣiṣẹ́ gẹ́gẹ́ bí aṣírò owó àgbà ti ìpínlẹ̀ yìí lọ́nà tó yẹ láti ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2019 títí di ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2026. Ìyànsípò rẹ̀ tún fi hàn pé Gómìnà Oyèbánjí pinnu láti yan àwọn ènìyàn tó ní ìmọ̀ àti ìrírí tó péye sí àwọn ipò pàtàkì ní ìmúrasílẹ̀ fún ìṣèjọba rẹ̀ kejì. Ọláyínká ni ó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ aṣírò owó, ó sì tún jẹ́ ọmọ àjọ fọ́rọ̀ owó orí. Ó ní ìrírí ní ẹ̀ka aládàáni, ẹ̀ka ìjọba àti pẹ̀lú àwọn iṣẹ́ ìdàgbàsókè lágbàáyé. Nínú ipò tuntun ọ̀hún, gómìnà tún fún Ọláyínká ní ojúṣe láti ṣètò ètò ìdánilẹ́kọ̀ọ́ tó péye fún àwọn aṣírò owó káàkiri iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ yìí léte láti mú kí ìmọ̀ àti ìtẹ̀síwájú iṣẹ́ náà túbọ̀ gbèrú sí i. Elémùrè ti Èmùrè Èkìtì, Ọba James Ajíbóyè ti fi ìpinnu rẹ̀ hàn láti ṣe àyípadà rere ní ìlú náà láti gbé àṣà àti ìṣẹ̀ṣe ìṣẹ̀dálẹ̀ àwọn baba ńlá ìlú náà jáde sí gbogbo ènìyàn. Ọba Ajíbóyè ló sọ eléyìí nígbà tí wọ́n jábọ̀. Ẹ tẹ́tí sí àtúpalẹ̀ rẹ̀.
Èmùrè tí wọ́n pè ní Ilé Ẹwà ni ó jẹ́ ọ̀kan lára orírun nílẹ̀ Yorùbá léyìí tí ó jìn ní kìló 45 láti ìlú Adó Èkìtì tí ṣe nílùú ìpínlẹ̀ yìí. Ìran ìlú ọ̀hún ló wá láti Ilé Ifẹ̀ nípasẹ̀ ọmọọba Fágbàmílà Ọba Dúdú, ẹni tí ó jẹ́ ọmọ Ọ̀rànmíyàn léyìí tí ó tẹ ìlú náà dó nǹkan bí ọdún 13 AD, lẹ́yìn tí ó ti dó láwọn onírúurú ìlú kó tó dé ìlú ọ̀hún. Èmùrè Ìjàlókè níbi wọ́n ṣe máa ń pè é ni ó jẹ́ ọ̀kan lára ìlú Yorùbá léyìí tí wọ́n kún fún àṣà àti ìṣe, lára èyí tí wọ́n máa ń ṣe àwọn onírúurú àjọ̀dún bíi àjọ̀dún lẹ́yìn ọdún kan tí orí tí orí adé náà tí ó fi sórí àtìlẹ́yìn tí orí gbà láti ọ̀dọ̀ àwọn èèyàn ìlú náà. Lára èròǹgbà ìlú náà ni láti ṣe àfihàn àwọn ànímọ́ ìlú náà léyìí tí wọ́n fẹ́ fi gbàgede ulé ẹwà dípò àjọ̀dún oríkádún tó máa wáyé lọ́dọọdún láti ṣe àfihàn àṣà àti ìṣe ìlú ọ̀hún kárí.
Bá a ṣe ń sọ báwọn ń fa ọjà kan tí mo ṣe fẹ́ dálẹ̀, wọ́n fà lọ́wọ́ bẹ̀rẹ̀ lé ní báyìí. Ọjà méjì ni mò ń fa báyìí, ibi tí wọ́n ti máa kó ẹ̀gẹ́ sí, torí gbogbo ibi tí wọ́n kó ẹ̀gẹ́ sí lẹ́yìn wọ́n ti bà gbogbo omi tí wọ́n ń ṣe tí wọ́n mú lérí àbẹ̀yẹn jẹ́. Mo ti lọ acquire fast land tó jẹ́ pé màá kó wọn lọ́mọdé tí bá wọn sọ̀rọ̀, a máa ṣe omi síbẹ̀, a máa ṣe iná sólà tí gbogbo eléyìí tí wọ́n ń bomi jẹ́, wọ́n ń jà tó lè dìjà gbòòrò, tó lè dàlúrú wọ̀nyẹn. Mò ń ṣe méjèèjì, wọ́n ti ń ṣiṣẹ́ lọ́wọ́ lọ́wọ́ nísìn tó a máa fi tó ọdún kan nísìn, at least wọ́n á máa transport gàrí kúrò bẹ́ẹ̀ ní oṣù á tó 5 metric ton, 50 vehicles, 100 vehicles a máa lójú ní ọjọ́ ọjà kan.
Aṣáájú ìlú kan nílùú náà, Olóyè Emmanuel Olóyè tí ó ti pẹ́ kánrin náà àti àwọn pàtàkì wọn. Ọba Àjíbóyè lẹ́ni tó ní ọjọ́ iwájú tó dúró re sì wà fún ìlú ọ̀hún ni ó ń gbèrè fún kí àwọn ọmọ bíbí ìlú náà lọ́kùnrin àti lóbìnrin nílé àti lẹ́yìn odi ó ṣùgbọ́n rẹ̀ tí ó sì rọ̀ wọ́n kí wọ́n kó ipa tiwọn fún ìdàgbàsókè ìlú àgbà náà.
Lórí àmọ̀sán o.
Kẹ́hìndé Dúródọ́lá ló ṣàtúpalẹ̀ ìròyìn.